الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah, ẹ̀yin Ọlọ́run Ọba Allah, agbé títóbi fún Ọlọ́run Ọba Allah. A ṣe ọ̀pọ̀lọpọ̀ salatu fanabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó máa bá nábì, kó máa ma lórí ẹ̀, kó máa bá wọn ará ilé rẹ̀, àwọn sàhábà ẹ̀ àti gbogbo àwọn àlè ọmọ ẹ̀ pátá títí di ọjọ́ alkiyama. Akíra wa káàbọ̀ sí ibi ìdánilẹ́kọ̀ọ́ wa lójú iléeṣẹ́ wa yìí tá a mọ̀ sí Sunna TV Yorùbá, tá a ti ń fi ọ̀rọ̀ àgbọ́yé ẹ̀sìn yéra wa, tá a ń sọ tí Ọlọ́run Ọba Allah tó ní kí a máa ṣe nínú òfin àti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ká tó wá tẹ̀síwájú níbi ìdánilẹ́kọ̀ọ́ wa tòní, a kí àwọn tó yẹ á kí àwọn tí Ọlọ́run Ọba Allah lò ní sábàbí ire fúnṣẹ́ Ọlọ́run yìí, tí wọ́n ń ná owó wọn, wọ́n ń ná àsìkò wọn, wọ́n ń ná ipò wọn. Báwo làwọn èèyàn ṣe fẹ́ lékún lẹ́sìn? Báwo náà ṣe fẹ́ mọ ọ̀rọ̀ tọlọ́hun àti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Báwo làwọn èèyàn ó ṣe kúrò nínú òkùnkùn tí wọ́n bọ́ sínú ìmọ́lẹ̀? Báwo làwọn èèyàn ó ṣe jáwọ́ kó nú ẹ̀sìn tó já sí pé ẹ̀sìn Ọlọ́run Ọba Allah tó tọ́ tó yẹ ni wọ́n máa ṣe? Àwọn tọ́lọ̀ ń lò ń sábà bí akí wọn, àwọn náà ni àwọn ọmọ bàbá wa Seifu Àríkọ́ṣe, bẹ̀rẹ̀ látòrí Alhaji Abdulrazak Seifu Àríkọ́ṣe. Ọlọ́run bá wa kẹ́yìn, bá wa kún yín, bá wa ṣàlékún dáadáa yín. Ọlọ́run Ọba Allah kò ní jẹ́ ẹ máa padà sí aburú. Eléyìí tẹ̀ ń ṣe yìí, Ọlọ́run Ọba Allah yìí tó fi ń dáa jù bẹ́ẹ̀ lọ yóò bá fi ṣẹ̀san fún yín. Àwa kí ọmọ ẹ̀yà yín Alhaji Musa Seifu Àríkọ́ṣe, akí àwọn náà kó àmójútó fún àdúrótì, ìnáwó ìnára lórí tíṣẹ́ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Ọlọ́run ní dùn yín ládàá ẹ̀ o. Ọjọ́ tí ẹrú ń déwájú Ọlọ́run Ọba Allah láti gba ẹ̀san iṣẹ́ orí rẹ̀, á nípa ló fìfo bí idhnillahi ta'ala. Tó fi wá dórí ọmọ ẹ̀yà wa Alhaji Yakub Seifu Àríkọ́ṣe, akí ẹ̀yin náà, akígbìyànjú yín, akí akitiyan yín. Ọlọ́run Ọba Allah yóò bá wa pẹ̀lú yín, yóò bá wa kún yín o. Àwa gbàgbé Al-Mushriful Aziz Maali Doctor Abdulrahim Shitu Sani, àwọn dòkítọ́rù wa Abdulrahim Shitu Sani, tó já sí pé àwọn ni wọ́n ń tò tó sì ń gba títò. Ọlọ́run Ọba Allah títí ń fún yín tó, Ọlọ́run Ọba Allah ò ní jáwọ́ lẹ́yìn ẹ̀, kò ní jáwọ́ lẹ́yìn yín, yóò máa jẹ́ ó bọ́ sí i, yóò máa gba títò, yóò máa dá sí i níbi idhnillah, yóò wá yóò olùṣọ́ yín, lílọ bíbọ̀ yín ìrọ̀rùn ni ó máa jẹ́ òbí idhnillah hayyul qayyum. Bẹ̀rẹ̀ látòrí yín kárí gbogbo àwọn olùmọ̀ pátá tí wọ́n ń gba àyè yìí, tí wọ́n ń bá wa sọ̀rọ̀ tọlọ́hun àti sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tó já sí pé a lè gbọ́ nǹkan kan lẹ́nu wa ju pé Ọlọ́run sọ, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ. Àwọn sọ̀hábà báyìí ni wọ́n ń ṣe ìlànà yìí, òun ni wọ́n ń rìn lórí ẹ̀ tí wọ́n ń kọ́ wa lọ́sàn-án lóru. Ọlọ́run bá Ọlọ́run kò ní dùn yín ládàá ẹ̀ o, yóò máa yọ olùṣọ́ oníkálukú wa, yóò wá tẹ́wọ́ gbà ní ìbáàdà lọ́wọ́ wa.
Àwa bí Ọlọ́run Ọba Allah, àtàwa tá ń sọ, àtàwọn tí wọ́n ń tò, àtẹ̀yìn tẹ́ ń gbọ́, àbí Ọlọ́run Ọba Allah bó ṣe kó wa jọ láyé ń bí abẹ́ kókó wa jọ bẹ́ẹ̀ nù ọgbà àlùjánnà. Allahumma amin. Gẹ́gẹ́ bí ìdánilẹ́kọ̀ọ́ wa yìí tí a ṣe gbẹ̀yìn nípa kí là ń pè ní iléyá pípa, ẹran àwo là wá fi ń paléyá, àwọn májẹ̀mú wo ló wá so mọ́ ẹran yìí tá a bá fẹ́ fi paléyá, májẹ̀mú wo la gbọ́dọ̀ rí lára ẹni tó fẹ́ pa á, májẹ̀mú wo la gbọ́dọ̀ rí lára ẹran tá a fẹ́ pa. A ti ṣàlàyé gbogbo rẹ̀ fún wa. Èyí tó kù tá a mẹ́nu bà òní waqtu dhabhil udhiya, waqtu dhabh al-udhiya, àsìkò wo là ń pa ẹran léyà? Ṣá lè pa ẹran léyà kalẹ̀ ìpè ọdún kọ̀la, jẹ́ apá kalẹ̀ ká tètè yanjú ẹ̀, kò yẹ pé gbàtà bá ń ti yí dìde àákàn tètè rí nǹkan jẹ, ká lè tètè róúnjẹ jẹ, ṣá lè pa kalẹ̀ ọdún kọ̀la ká pa á kalẹ̀ gẹ́gẹ́ bí ẹran pé ká ti yanjú ẹ̀, kó bá yẹ pé àtúndé láti yídì látún máa sáré síwájú sáré sẹ́yìn. Ṣé Islam fàyè gbà wá bẹ́ẹ̀? Ìgbà wo là ń pa? Àbí bẹ́ẹ̀ kọ́, a lè pa kalẹ̀, ọjọ́ ọdún náà là ń pa? Ṣé ká tó lọ sí yídì là ń pa ẹran léyà ni àbí báwo? Ó dà, bàbá wa lọ yídì tá a kírun tá tí màmú ò tí ì ṣe kútúbà, ṣáwa lè dìde ká tètè lọlé ká lọ máa yanjú ẹran, kẹran lè bọ́ sásìkò, ká lè tètè jẹun, torí pé a gba àwẹ̀ nínú súnà nábì ni ká gba àwẹ̀ lọ sí yídì ọdún léyà. A gba àwẹ̀ lọ sí yídì, a ní tí jẹ kankan tá a fi lọ yídì. Tá a bá wá dé, wọ́n á jásí pé ẹran léyà tá a pa là á fi túnu. Súnà nábì wa Muhammad sallallahu alayhi wa sallam ni. Ǹjẹ́ ká bá lè tètè túnu, a lè tètè lọ ká tètè pa kalẹ̀, àbí bàbá ti kírun tán ká tètè lọlé? Kí ló fi Ọlọ́run? Àsìkò wo la lè pa tọ́lọ́wọ́ tẹ́wọ́ gba níjọsìn lọ́wọ́ wa? Eléyìí la fẹ́ ṣàlàyé fún wa yẹn. Yabda'u waqtu dhabhil udhiyah min ba'di salati al-eid liman sallaha. Ẹni tó bá kírun yídì, lẹ́yìn ìgbà tá a bá kírun yídì tán tí màámu ṣe kútúbà, lẹ́yìn ìgbà tá a bá kírun yídì tán tí màámu parí kútúbà rẹ̀, láwa tá a lọ sí yídì, lẹ́yìn ìgbà tí màámu bá parí kútúbà tán, a rí i pé lẹ́yìn ìrun la máa ń ṣe kútúbà. Bó bá parí kútúbà tán, lẹ́yìn ìgbà tá a bá kírun tán là ń pa ẹran o. Bó bá parí kútúbà tán láwa tá a bá lọ kírun, lẹ́yìn ìgbà tí màámu bá ṣe kútúbà rẹ̀ tán là ń pa ẹran. Wa min ba'di tulu'i shamsi yawma 'idil adha bimiqdari ma yattasa'a li rak'atayni wa khutbatayni liman lam yusalliha. Ẹni tí ò bá lọ yídì tó ń wà lé, tí ò láǹfààní àti lọ yídì, bóyá àárẹ̀ ni àbí sábàbí kan, tó sì lẹ́ran léyà tó fẹ́ pa, àsìkò wo ló lè pa? Yóò pa ba'da tulu'i shams, lẹ́yìn ìgbà tí oòrùn bá ti yọ lọ́jọ́ ọdún, yawma Eidil Adha, ọjọ́ ìdúnra, ọjọ́ kẹwàá nínú oṣù kejìlá ojú ọ̀run, ọjọ́ àkọ́kọ́ ọjọ́ ọdún. Bimikidari máa yattasi'a lirak'atayni wa khutbatayn. Lẹ́yìn ìgbà tí oòrùn bá ti yọ, yóò wá dúró lódùn wa àsìkò téèyàn lè fi kí rákà méjì, àsìkò téèyàn ó fi ṣe kútúbà méjì, pé àsìkò téèyàn lè fi kí rákà méjì àtàsìkò téèyàn lè fi ṣe kútúbà méjì lẹ́yìn ìgbà tó oòrùn bá ti yọ, fẹ́ni tí ò bá lọ kíìdì. Ṣùgbọ́n kó lè má múrù ju wa, bọ́ọ̀ bá lọ kíìdì, má tí ì pa ẹran rẹ o títí táwọn tó lọ sí ìdí ó fi darí.
Tó fi rí pé wọ́n ti lọ yídì, wọ́n ti dé, àbí tó fi rí pé àwọn èèyàn ti kúò ní yídì, pé àwọn tó wà yídì wọ́n ti pè ọ́, àbí wọ́n náà ti pè wọ́n pé a ti kírun tán, wọ́n sì ti parí kútúbà, kódà a ti wà lọ́nà létà ń bọ̀ báyìí, ẹ lè pa ẹran gbà náà. Àwọn olùmọ́ni yabda'u waqtu dhabhil udhiyya min ba'di salatil eid wal khutbah liman sallaha. Ẹn tó bá kírun yídì, lẹ́yìn ìgbà tá a bá ti kírun tán, tá a pọ́tí ìmáàmù parí kútúbà, ìgbà yẹn làá lọ lé lọ pa ẹran. A wá rí pé àṣà kan ń bẹ lọ́dọ̀ tiwa, kó bá a lè má mú rújú wá, bó tiẹ̀ já sí pé àwọn ọ̀rẹ́ rí tó sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n káwọn èèyàn lè má lọ pa ẹran síwájú àsìkò làwọn míì fi máa ń ṣe bẹ́ẹ̀. Lẹ́yìn ìgbà tí màmú bá parí kútùbà ẹ̀ tán, wọ́n wàá dúró kí màmú fi dúra. Ìmáàmù ó tún dúra, yóò wá na ọ̀bẹ sókè pé mo ti pa ẹran tèmi o, ọ̀bẹ rèé o, ẹ̀yin náà lọ pa ẹran kó lè jẹ́ ìfọ̀kànbalẹ̀ fún wa. Eléyìí àṣà tí wọ́n ń ṣe yìí fún láti lè jẹ́ kí wọ́n rí àrídájú pé àsìkò àti pa ẹran ó ti tó, ṣùgbọ́n a rí i pé ìwọ ìmáàmù àfi kó o pa ẹran, kó o na ẹran, kó o na ọ̀bẹ sókè kó tó di pé àwọn èèyàn ó bẹ̀rẹ̀ sí pa ẹran tí wọn kì í ṣe májẹ̀mú ẹ̀. Ó bá ti parí kútúbà, taari pọ̀ ti parí kútúbà, kì í ṣọ̀ràn yẹn ká dúró ń bẹ̀ pé ó yá, a fẹ́ dúró kí ìmáàmù pa ẹran. Tó bá ti parí kútúbà, a lè gbálé lọ. Àsìkò tá a ti lè pa ẹran ó ti tó. Wa min ba'di tulu'i shamsi yawma 'idil adha bimiqdari ma yattasi'u li rak'atayni wa khutbatayni liman lam yusalliha. Ẹni tí ó bá wá kírun ìdí tó wà nílé lásìkò tí òòrùn bá ti yọ, òdiwọ̀n àsìkò tá a lè fi kíráka méjì, tá a tún fi ṣe kútúbà méjì, àsìkò yẹn ni ó retí kó tó di pé yóò paléyà. Ṣùgbọ́n èyí tí ò ní dàrú júlẹ̀, báwọn tó lọ sí ìdí bá ti ń dé àbí tá bá ti kú ò lọ́hùn-ún, ìwọ tó wà ń lé bóyá nítorí àárẹ̀ àbí wàhálà kan àbí nǹkan kan ló fà á tó fi lọ yídì, ẹ lè máa pa ẹran, wọ́n lè pa ẹran. Kí lè rí lórí ẹ̀? Ipe lẹ́yìn ìgbà tí ìmáàmù bá ti kírun tán tó ṣe kútúbà tán là ń pa ẹran o. Ẹ̀rí lórí ẹ̀ ní hadith Barra bin Azib radiyallahu anhu qal qala rasulullah sallallahu alayhi wa sallam man salla salatana wa nasaka nuskana faqad asaba nuska wa man dhabaha qabla an yusalliya falyu'id makanaha ukhra. Hadith Barra bin Azib ó lá Nábì ní man salla salatana, ẹni tó bá kírun ìdí tajọ kíìdì, wa nasaka nuskana, tó pa ẹran lẹ́yìn irun ìdí, ẹ̀yìn gbà tá a kírun tá a ṣe kútúbà ìdí tá a parí ẹ̀ ló pa ẹran tiẹ̀. Ànábì ní faqad asaba nuska, irú ìyẹn ló paléyà tọ́lọ́wọ́ bá Allah ó gbà. Irú ẹni bẹ́ẹ̀ ló paléyà, iléyà ló pa, àkókò tó yẹ ó pa ló pa òun, àkókò tí iléyà pípa tó bẹ̀rẹ̀ ọ̀nà. Ànábì wa ni wa man dhabaha qabla an yusalliya, ṣùgbọ́n tó bá pa ẹran tiẹ̀ ká tó kírun ìdí lọ́jọ́ ọdún léyà, owó òdúró de ká kírun náà, kò rárí dájú pa ti kírun, ó ń kánjú ló pa ẹran ẹ̀, àbó ti pa kalẹ̀ ọdún kọlá pé ká lè tètè ṣiṣẹ́ ẹran kó lè gba jíjẹ kíákíá. Ànábì ní falyu'id makana ukhra, ilé akọ ló pa ọ, yóò tún mí pa, yóò pa ẹran mi. Bó bá mọ̀ pé òun fẹ́ palẹ̀ èyí tó pa ẹran jíjẹ nù, ìyẹn kò fi ṣèjọ́sìn, ó pa ẹran jíjẹ nù, yóò á pa míì láyé rẹ̀ láti fi pa iléyá fọlọ́ọ̀bà subhanahu wa ta'ala. Bó bá rí bẹ́ẹ̀, Àsìkò tá a gbọ́dọ̀ paléyà ó ti bẹ̀rẹ̀ lẹ́yìn ìgbà tá a bá kírun tán, tá a tí ìmáàmù ṣe kútúbà tán, a ti bẹ̀rẹ̀ sí lè pa. Àwa tá a bá lọ yídì, láti ìgbà táwọn tó lọ yídì bá ti ń darí, a bẹ̀rẹ̀ sí lè pa. Wayastamiru waqtuha ila gurubi akhiri ayyami tashrik. Àsìkò tá a lè paléyà ń wá lọ títí bẹ́ẹ̀ di ọjọ́ kẹrin ọdún kóòrùn tó wọlẹ̀, kóòrùn tó wọ̀. Ọjọ́ kẹrin ọdún kóòrùn tó wọ̀. Ọjọ́ kẹrin ọdún kóòrùn tó wọ̀. Abáṣọdún lónìí sìn pa lọ yídì lónìí, pa aṣọdún lónìí, alọ yídì. Wọn ìmáàmù kírun fún wa, ó ṣe kútúbà tán, adarí ilé, a lè bẹ̀rẹ̀ sí ń pa ẹran lọ́jọ́ ọdún. A pa ẹran. Ọjọ́ kejì, a lè pa ẹran láàárọ̀ ni, lọ́sàn-án ni, àṣálẹ́ ni, a lè pa. Ọjọ́ kẹta, a lè pa ẹran àárọ̀ ni, ọ̀sán ni, àṣálẹ́ ni, a lè pa. Ọjọ́ kẹrin, a lè pa á láàárọ̀, lọ́sàn-án, kó tó di pé òòrùn ó wọ̀. Bóòrùn bá ti wọ̀ tá a pa ẹran aléyá kọ́ la pa nù. Ó túmọ̀ sí pé àsìkò rẹ̀ bẹ̀rẹ̀ látìgbà tá a bá ti kírun yídì tán, tí ìmáàmù ṣe kútúbà tán, títí di ọjọ́ kẹrin ọdún kó tó di pé òòrùn ọjọ́ náà wọ̀. Kí lẹ̀ rí lórí ẹ̀? Ẹ̀rí lórí ẹ̀ ni hadith anabi wa, hadith Jubair bin Mut'im radiyallahu anhu ani nabi sallallahu alayhi wa sallam qal: kullu ayyami tashriq dhabhun. Kullu ayyami tashriq dhabhun. Anabi ní gbogbo ọjọ́ mẹ́ta lẹ́yìn ọdún, ọjọ́ mẹ́ta tá a mọ̀ sí ayyami tashriq, ọjọ́ mẹ́ta lẹ́yìn ọdún, ọjọ́ tá a lè fi pa ẹran ni. Riwaya mi, anabi tún sọ pé ayyamu tashriq ayyamu aklin wa shurb. Àwọn ọjọ́ mẹ́ta lẹ́yìn ọdún, ọjọ́ ọdún ni fáwa mùsùlùmí. Ọjọ́ mẹ́ta lẹ́yìn ọdún, ọjọ́ ọdún ni. A lè máa kíra wa kú ọdún lọ́jọ́ ọdún, jọ́ kejì ọdún náà là ń ṣe, jọ́ kẹta, jọ́ kẹrin, torí pé kọ́dún wa iléyá yẹn kó tó parí, ó ń jẹ́ ọjọ́ kẹrin kí oòrùn tó wọ̀. Lànàbí fi ní kullu ayyami tashriq dhabhun. Gbogbo ọjọ́ mẹ́ta lẹ́yìn ọdún, òun náà la lè dúnbú ẹran, la lè pa ẹran gẹ́gẹ́ bí a ṣe pa lọ́jọ́ ọdún gàgà. Gbígbà láàyè ò bá sí fún ni, èèyàn lè pa ẹran jọ́ kejì, ìjọ́ kẹta, ìjọ́ kẹrin kórun tó wọ̀. Àbí ìgbàláyè wà fún ni, alẹ́ ẹran tó pọ̀ lápá kan níjọ́ ọdún àbí méjì, ọjọ́ kejì a tún lè pa bábá lágbára bẹ́ẹ̀. Ìjọsìn la fi ń ṣe fọlọ́ ọba subhanahu wa ta'ala. Wal afdal, àwọn olùmọ́wá ní èyí tí fi ń lọ́lá jù, tí fi ń ṣe ìbámu pẹ̀lú súnà nẹ́bí jù, tó fi dáa jù, dhabhuha ba'da al-faragi min salati al-eid wal khutbah. Ó ní ká pa ẹran wa lẹ́yìn ìgbà tá a bá ti yí dìde, tá a bá kírun yídì tán, ṣe kútúbà tán, ká pa ẹran wa. Tó bá pa alẹ́ ẹran, ká pa lásìkò yẹn ní fi ń lọ́lá jù. Kò túmọ̀ sí pé bàbá lágbára ń jọ ọdún ló já sí pé ìjọ kejìlá tó lágbára àní pa ẹran, ìyẹn ò túmọ̀ bẹ́ẹ̀ o. Bó bá jẹ́jọ́ kejìlá yé yọ ọ́ lẹ̀ fún wa, lágbára á wà fún wa la tó rówó tá a lè fi ṣèjọ́sìn fọ́lọ́run, a lè lọ rẹ ẹran ká pa á pa ẹran nù. Ṣùgbọ́n iye tí fi ń lóore jù, tó fi ń dáa jù, ó ní ká pa á lọ́jọ́ ọdún nígbà tá a bá ti tì í dìde. Torí ara àwọn kan tó já sí pé nítorí àìfẹ́ náwó, àìfẹ́ náwó, yóò lóun ò ní lọ ra ẹran àfi tó bá dijọ́ kejì ọdún, ẹran ó ti dínwó, ó sì lágbára kó rà á kó tó di pé aṣọdún, òun máa wá ẹran tó dínwó kiri. Agbára àti ra ẹran ó sì ń bẹ fún un. Bó bá ṣe bẹ́ẹ̀, iléyá ló pa o, ṣùgbọ́n kò ní láádá tó ẹni tó pa á lọ́jọ́ ọdún yìí tó fi ń dáa jù, tó fi ní láádá jù.
Tó fi ń tọ́nà jù, tí ń ṣe bámu pẹ̀lú súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam jù ni pé bá a bá ti kírun tán, tá a gbọ́ kútúbà tán jọ́ ọdún, ká pa ẹran léyà wa. Kí lè rí lórí ẹ̀? Ẹ̀rí lórí ẹ̀ ní hadith Barra bin Azib radiyallahu anhu anna nabiyya sallallahu alayhi wa sallam qal: awwalu ma nabda'u bihi yawmana hadha nusalli thumma narji'u fananhar faman fa'ala dhalika faqad asaba sunnatana ومن ذبح قبل ذلك فإنما هو لحم قدمه لأهله ليس من النسك، ليس من النسك في شيء. Hadith Bara bin Azib tó fẹsẹ̀ múlẹ̀, ó lá Nábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó lànà kalẹ̀ fún wa, ó ṣàlàyé súnà rẹ̀. Ìgbà wo là á paléyà, báwo là á ṣe pa, ìgbà wo là á bẹ̀rẹ̀? Ànábì wa ni awwalu ma nabda'u bihi yawmana hadha, nta kọ́kọ́ fi ń bẹ̀rẹ̀ ọdún wa, nta fi ń bẹ̀rẹ̀ ọdún wa, nusalli, irun là á kọ́kọ́ lọ kí. A lọ kírun ìdì náà. Bàbá wa kírun ìdì tá a gbọ́ kútúbà, thumma narja, lẹ́yìn ìgbà tá a bá kírun tán, tá a gbọ́ kútúbà tán, làwa darí sílé. Fananhar, làwa pa ẹran wa. Ràkúnmí la níní òun là á pa, màálù lọ́lọ́run yọ̀ǹda fún wa, á wá pa. Àgbò ní, ewúrẹ́ ní, orúkọ ní, àgùntàn ní, èyí tọ́lọ́run bá yọ̀ǹda fún wa tá lágbára ẹ̀ láwa pa. Ànábì wa ni faman fa'ala dhalik faqad asaba sunnatana. Ẹni tó bá ṣe bá a ṣe wí, ó lọ kírun, ó kírun tán, ó gbọ́ kútúbà, ó gbọ́ kútúbà tán, ló wá darí lé, ló wá pa ẹran rẹ̀, faqad asaba sunnatana, ìyẹn ló tẹ̀lé sunna wa o, ìyẹn ló tẹ̀lé ìlànà wa, ìyẹn ló ṣe ń tó fi ń lọ́lá jù. Ànábì wa ni wa man dhabaha qabla dhalik, ẹni tó bá kánjú, ó kánjú pa ẹran tiẹ̀, fa innama huwa lahamun qaddamahu li ahli, ó pa ẹran fáwọn èèyàn rẹ̀ ni o, ó pa ẹran fẹ́ bí ẹ ni o, ẹran lásán, huwa lahamun, ẹran lásán ló pa, qaddamahu li ahli, ó pa fáwọn aráalé ẹ̀, kì í ṣe kó paléyà o, ó pa ẹran fáwọn aráalé ẹ̀. Ànábì wa ni laysa minan nusuki fi shay, kò paléyà o, kò ṣèjọ́sìn fọlọ́run, kò ṣe kò paléyà fọlọ́run ọba subhanahu wa ta'ala. Eléyìí túmọ̀ sí pé ká pa á lẹ́yìn ìgbà tá a bá dé láti yídì ní fi ń lọ́lá jù líjọ́ ọdún gángan. Bàbá wa lágbára ń jọ ọdún, a lè pa ń jọ́ kejì, ìjọ́ kẹta, ìjọ́ kẹrin kó tó di pé òòrùn wọ̀. Kí wá ń ṣe pé ká wá lágbára àti pánjọ́ ọdún gangan, ká máa wá yìí tó dínwó kiri láì fẹ́ náwó. Ká gbìyànjú ká tẹ̀lé súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìbéèrè tó kù tá a bìrà wa ni pé ẹran tá a fẹ́ pa yìí láti fi paléyà, ṣé ìntàwa nìkan ó jẹ ni? Ṣé a fẹ́ pa pé ká jẹ ni? Àbá fẹ́ pa pé a gbọ́dọ̀ jẹ, àfi ká pín fáwọn èèyàn? Àwọn èèyàn wo là á wá pín fún? Ilé àna, ẹgbẹ́ ìtàn àkọ́kọ́ àti kejì lọ sọ́dọ̀ àwọn àna. Àwa ń fi iléyà ṣe tànà. Ó wá di pé ẹgbẹ́ eléyìí lọ fún ilé òkè ń bí àwọn agboolé báyìí torí ń tọ́ ń wá lọ́dọ̀ wa. Báwo la ṣe ń ṣẹran léyà? Báwo ló ṣe yá ṣe é? Bá a bá pa á, kí ló fi Islam lórí ẹ̀? Báwo la ṣe ń pín? Ṣé ọ̀ranyàn ni ká ṣe kó tó di pé a pín? Ọ̀ranyàn ni ká dín kó tó di pé a pín? Àbí tútù náà la lè pín? Kí ló fi Islam lórí ẹ̀?
Àlàyé yìí ó là á ṣe fúnra wa láìpẹ́ yìí. Àti pé ẹni tó fẹ́ paléyà, tó ti mọ̀ pé òun ó paléyà, àbí yìí tó fẹsẹ̀ múlẹ̀ nú ẹ̀mí ẹ̀, nínú àníyàn ẹ̀ nípò òun ó paléyà, kí làwọn nǹkan tó so má nínú òfin? Kí làwọn nǹkan tó so má nínú sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tá a gbọ́dọ̀ rí tó gbọ́dọ̀ ṣe? Àlàyé bẹ́ẹ̀ a ṣe fúnra wa nígbà tí a bá padà dé pẹ̀lú ògo Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. A sinmi díẹ̀, a wà padà wá nísìnyí bí idnil hayyil qayyum.
Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illa Allah, Allahu akbar, Allahu akbar. Walillahil hamd. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. La ilaha illa Allah, Allahu akbar, Allahu akbar. Walillahil hamd.
Àwọn ìbéèrè tí a ti síwájú yìí, ẹran wa tá a bá pa, báwo la ṣe ń ṣe? Ma yusna'u bil udhiya, báwo la ṣe ń ṣe? Ṣẹ́ra léyà wa, ọtí la fi mu ní? Ìwọ mùsùlùmí tó paléyà, ó wá paléyà tán, ẹ wá fi dára, ẹ wá tó àga lẹ̀, lẹ wá ṣe bàjẹ́, lẹ wá mu ọtí, ẹlẹ́nsìn ìjọsìn fọlọ́run lẹ tún wá ń dẹ́ṣẹ̀. Ma yusna'u bil udhiya, ẹran léyà tá a pa, kí lòfin Ọlọ́run? Báwo la ṣe ń ṣe é? Ma yusna'u bil udhiya yusannu lil mudahi. Inú sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní pé ẹni tó paléyà fúnra ẹ̀, yusannu lil mudahi an ya'kula min udhiyatihi. Èèwọ̀ kọ́ ni fáwa tá a paléyà pa àgbọ́dọ̀ jẹ́ ń bẹ̀. Èèwọ̀ kọ́ fáwa tá a paléyà ipe ẹni tó paléyà o, èèwọ̀ ni fún, kò gbọ́dọ̀ jẹ́ nú ẹran léyà. Eléyìí ò sínú ẹ̀sìn tiwa. Nínú súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ni pé bọ́ ọ bá pa ẹran fọlọ́run láti fi ṣèjọ́sìn, ìwọ náà ó jẹ́ nú ẹ̀, ọ jẹ́ nú rẹ̀ láàárín nu súnà o. Kí wá ń ṣe pé gògóńgò rẹ̀ lọ gbọ́dọ̀ jẹ́, ẹ̀dọ̀ rẹ̀ lẹni tó pa gbọ́dọ̀ jẹ́, kíní báyìí lẹni tó pa ń bẹ́ẹ̀ gbọ́dọ̀ jẹ́. Àwa ò rẹ́rìí nínú súnà anábì pé nǹkan báyìí nú ẹ̀ lọ gbọ́dọ̀ jẹ́. Ntànàbì sọ ni pé an ya'kula min udhiyati, kó jẹ́ èyí tó bá fẹ́ kó jẹ́ nú ẹ̀. Ìtọ́ ọba lè jẹ́ nú ẹ̀, tinú ẹran lọ lè jẹ́ ń bẹ̀ ni. Ìtọ́ ọba lè jẹ́ ń bẹ̀ ọ jẹ́. Ṣùgbọ́n káwá lẹ́ni tó pa ẹran, ẹni tó pa léyà, nǹkan báyìí ló gbọ́dọ̀ jẹ́. Nínú àwọn àṣà tó wà láwùjọ ẹ pé ẹni tó pa ẹlẹ́ran léyà o, gògóńgò nìkan fún, ọrùn rẹ̀ nìkan fún, òní ó jẹ́ tí ẹ ní eléyìí àwòrán rí ń bẹ̀ o. Sunna nabi ni pé kó jẹ́ nú ẹ̀, ìtó bá wù ú jẹ́ ń bẹ̀ kó jẹ́. Wa yuhdi lil aqarib wal jirani wal asdiqa. Ẹni tó pa ẹran ó jẹ nú ẹ̀, yóò wá tún fi ṣe ẹ̀bùn. Wa yuhdi, yóò fi ṣe ẹ̀bùn nínú ẹran yẹn, yóò fi ṣe ẹ̀bùn lil aqarib, fáwọn ẹbí ẹ̀, àwọn ẹbí tí ò rẹ́ran pa, yóò fi ṣẹ̀bùn fún wa. Wal jiran, àwọn ará àdúgbò rẹ̀ tí wọ́n rẹ́ran pa, àbí ẹni tí etí ẹ ṣe mùsùlùmí tó jẹ́ ará àdúgbò rẹ̀, ó lè fún lẹ́ran léyà láti fi jamalul Islam, ẹwà Islam, láti fi hàn án pé Islam ẹ̀sìn tó lẹ́wà ni, ẹ̀sìn tó níwà ni, ẹ̀sìn tó kọ́ wa báwo la ṣe ń bá ní lò ní, fún lẹ́ran. Wal asdiqa, àtàwọn ọ̀rẹ́ ẹ̀.
Àwọn ọ̀rẹ́, ará àdúgbò, àwọn ẹbí, fún wọn lẹ́ran. Ṣùgbọ́n kí wọ́n ṣe pé ká máa fi ẹran pààrọ̀ ẹran. Nínú àwọn àṣà tí ń bẹ láwùjọ wa nù, yóò wá di pé ó dáa tó ti gbẹ́ran tiẹ̀ wá, kìló mélòó ni ó yẹ wọ́n wò, eégún wa ń bẹ àbí òsì ń bẹ, ó yá, ẹ̀yin náà gbé tèmi lọ. Àwa ń fi ẹran léyà pààrọ̀ ẹran léyà. Eléyìí kọ́, eléyìí ò sínú ẹ̀sìn o, àti sọ́ di nǹkan míì, ó ti di nǹkan míì. Eléyìí ò sínú ẹ̀sìn, àti sọ́ di nǹkan míì. Tó bá wọ ọ pé ẹni tí ò rí tí ò pa ni ọ fún, ẹni tó bá ti rí pó pa ẹran, àyè tó ń gbẹ́ran lọ sọ́dọ̀ ẹ̀. Ẹni tó bá ti pa ẹran, ó ti rí tí ó jẹ, àyè tó ń gbẹ́ran lọ sọ́dọ̀ ẹ̀, táwọn sọ pé a tún fún lẹ́ran. Wa yatasaddaqu ala al-fuqara, ọ̀tún wa múnú ẹ̀, ó fi ṣe sàárà fáwọn aláìní, àwọn ọ̀rẹ́ rẹ̀, àwọn ẹbí rẹ̀, àwọn ará àdúgbò rẹ̀ ta ní ọ fún un. Wọ́n lè ní tí wọ́n jẹ, wọ́n lè ní tí wọ́n jẹ, ṣùgbọ́n láti fi ṣe dáadáa sí wọn, láti fi so ẹbí pọ̀, láti fi ṣe dáadáa sára àdúgbò, láti fi so okùn ọ̀rẹ́, láti fi so okùn ọ̀rẹ́ kó le, láti fi fi ìfẹ́ rinlẹ̀ láàrin ara yín, kò sí láì fi bẹ́ẹ̀. Ṣùgbọ́n kì í ṣe pé ká máa fi pààrọ̀ ara wa. Wa yutasaddaqu ala al-fuqara, àwọn tí ò ní, á fi ṣe sàárà fún wọn. Aláìní, á fi ṣe sàárà fún wọn. Kí lè rí lórí gbogbo eléyìí tá a wí? Li qawlihi ta'ala: wa kulu minha wa at'imul ba'isal faqir. Ọlọ́wọ́ bá nu suratul Hajj, ó ní fakulu minha, ẹran ẹlẹ́yà tẹ́ ẹ bá pa, ẹ jẹ nú ẹ̀. Fakulu minha, èèwọ̀ kọ́ ni fún wọ́tọ́ pa, ẹbí rẹ, ìyàwó rẹ, àwọn ọmọ rẹ kan jẹ́ ń bẹ̀, kì í ṣe wọ̀. Fakulu minha, ẹ jẹ nú ẹ̀. Wa at'imul ba'isal faqir, ẹni tí ò ní tí ó jẹ, ẹ̀fọ́ náà jẹ́ ń bẹ̀, ẹjọ́ jẹ́ ń bẹ̀. Wa yustahabbu an yaj'alaha aslasa, nusuna nabi ní ká pín ẹran léyà wa, ká pín sọ́nà mẹ́ta. Ẹran léyà wa, inú súnà nabi ni pé ká pín sọ́nà mẹ́ta. Ọ̀nà mẹ́ta là ń pín ẹran léyà sí. Sulusun li ahli bayt, ìwọ àtàwọn ẹbí ẹ, ìdá kan nínú mẹ́ta fún yín. Sulusun li ahli bayt, ìdá kan nínú mẹ́ta ẹran pẹ́ẹ́pẹ́, ẹran táwọn wà dá sọ́nà mẹ́ta, ìdá kan nínú mẹ́ta ọ̀hún laka wa li ahli baytik, ìwọ àtàwọn ìyàwó rẹ, àwọn ọmọ rẹ, ẹ̀yin ẹ jẹun. Wa sulusun yut'imuhu fuqara jiranihi, ìdá kan nínú mẹ́ta kejì yóò fún àwọn aláìní ará àdúgbò rẹ̀, yóò fún wa. Ìwọ mùsùlùmí tó ṣe dáadáa sáwọn ará àdúgbò rẹ̀, Islam ni a ṣe dáadáa sí wọn o. Wọ́n jẹ́ kèfèrí, wọ́n á jẹ́ kèfèrí, mùsùlùmí ẹgbẹ́ ni wọ́n, ṣe dáadáa sí wọn. Bó bá jẹ́ mùsùlùmí, dáadáa tó tún ṣe fún ó tún gbọ́dọ̀ léka. Tí ẹ bá ṣe mùsùlùmí ọ, ìjọmọlúàbí gbọ́dọ̀ wà lára ẹ tó ṣe fún un. Ara àwọn ẹlòmíín ń pera wọn lálàájì, aláàjà. Àwọn tí wọ́n ṣe mùsùlùmí ládùúgbò ní ròyìn ẹ̀ dáadáa, wọ́n máa ròyìn ẹ̀ pẹ̀lú ahun. Wọ́n ní ẹran mẹ́rin ló pa, màálùú mẹ́ta náà pa, kódà àwọn òrí kankan bẹ̀ wájú àwọn ni wọ́n ń gbé ẹran kọjá náà, lọ ń pín ẹran fáwọn èèyàn. Wọ́n sì wọ́n àfọ. Ṣé ní tí Islam kọ́ wọn ní? Islam kọ́ ẹ bẹ́ẹ̀ o. Ìwọ lọ́mọ bí ọ ti rí. Islam ní ó ṣe dáadáa sí wọn, fún wọn lẹ́ràn, jẹ́ káwọn náà jẹ́ nú ẹ̀, jẹ́ kí inú wọn dùn, fi hàn wọ́n pé Islam ẹ̀sìn àánú ni, fi hàn wọ́n pé Islam ibẹ̀ ni ìwà rẹ̀ pín sí. Ó lè ṣe sábàbí káwọn náà gbẹ̀sìn, ó lè ṣe sábàbí kí ìmọ́lẹ̀ ẹ̀sìn kó dénú ọkàn wọn. Wasulusun yut'imuhu fuqara jiranihi, àwọn aláìní aládùúgbò ẹ̀, yóò fún wọn ní ìdá kan nínú mẹ́ta nú ẹ̀.
Wa yuhdi thuluth, ìdá mẹ́ta kan yòókù yóò fi ṣe ẹ̀bùn, yóò fi ṣe ẹ̀bùn fún ẹni tí ò pa, yóò fi ṣe ẹ̀bùn fún wa. Eléyìí ni sunna Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Kí lè rí lórí ẹ̀? Ẹ̀rí lórí pé mẹ́ta là á pín sí. Ajẹ́ kan, àfi kan ṣe sàárà fáwọn ará àdúgbò, àfi kan ṣẹ̀bùn. Ẹ̀rí lórí ẹ̀ ní hadith Ibn Abbas radiyallahu anhuma fi sifati udhiyati nabiyyi sallallahu alayhi wa sallam. Hadith Ibn Abbas ń bi títí ń ṣàlàyé báwo lànàbì ṣe máa ń ṣe pẹ̀lẹ́ran léyà ẹ̀, ni wọ́n sọ fún wa pé wa yut'imu ahla bayti ath-thuluth, yóò fún àwọn aráalé rẹ̀, yóò fún wọn ní ìdá kan nínú mẹ́ta ẹran léyà tó bá pa. Wa yut'imu fuqara jiranihi thuluth, yóò fún àwọn aláìní àwọn ará àdúgbò rẹ̀ ní ìdá kan nínú mẹ́ta. Wa yatasaddaqu ala suwali bithuluth, yóò wá fi ìdá kan nínú mẹ́ta tó kù yóò fi ṣe sàárà fáwọn tí wọ́n ń béèrè, àwọn aláìní, àwọn tí wọ́n ń béèrè, yóò fi ṣe sàárà fún wa. A lè máa bira wa pé a rí ẹ̀rí mi ipe àwa tá a pa ẹran léyà náà lè tọ́jú ẹran pamọ́ níyì tí ò ní kọjá àlà. A rí láwùjọ wa pé ẹlòmíì ẹran léyà ẹ̀ ọdún kan ní máa ń ṣe pẹ̀lú ẹ̀. Wọ́n wá tọ́jú ẹran léyà, wọ́n wá láwọn tọ́jú ẹ̀ di ọdún káyókáyó àbí kí náà máa ń pè é, wọ́n wá sọ di ẹran oníyọ̀. Ẹran léyà ò ní tán lọ́dún ẹ̀ bọ̀rọ̀. Ṣé Islam fàyè gbà wá pé a lè tún tọ́jú ẹran léyà? Ṣá lè tọ́jú ẹ̀ ipe pé a fẹ́ jẹ́ nú ẹ̀, a jẹ́ ó tún ṣẹ́kù, àbí a gbọ́dọ̀ jẹ́ tán? Ṣá a lè ṣẹ́ kù? Bó bá lè kù pé a lè ṣẹ́ kù fúnjọ́ mélòó ní Islam fàyè ẹ̀ gbà wá? Àwọn olùmọ̀ọ́ni yajuzu idkharu luhumil adahi ba'da salasati ayyam. Báyé bá gbà wá tẹran pọ̀, ká gbọ́ àárín yìí dáadáa o, tẹran pọ̀ tó tún ṣẹ́kù lẹ́yìn ìgbà tá a jẹ, lẹ́yìn ìgbà tá a fún àwọn èèyàn tó yẹ á fún, lẹ́yìn ìgbà tá a fi ṣẹ̀bùn fáwọn tó yẹ ká fi ṣẹ̀bùn fún, ẹran tún kù, kò sí láì fi ń bi ká ṣẹ́ ẹran kù. Kódà a lè tọ́jú ẹ̀ ju ọjọ́ 3 lọ. Yajuzu idkharu luhumil adahi ba'da salasati ayyam, a lè tọ́jú ẹ̀ ju ọjọ́ 3 lọ, torí pé a rí ẹ̀rí tó sọ bẹ́ẹ̀ níbi hadith Burayda radiyallahu anhu anna nabiyya sallallahu alayhi wa sallam qal kuntu nahaytukum an iddikhari luhumil adahi fawqa thalath fa amsiku ma bada lakum. Òní tẹ́lẹ̀tẹ́lẹ̀ a kọ̀ fún yín nígbà tí ó di ọdún kẹsàn-án tá Nábì ṣe hijira lọ sí Madina, wọ́n gba àwọn àlejò kan ní Madina. Àsìkò tán gbàlejò yẹn, wọ́n bùkátà sí tí wọ́n fi gbàlejò gẹ́gẹ́ bí oúnjẹ. Ànábì wa pa wọ́n láṣẹ ìpè ẹnìkan a gbọ́dọ̀ rí pé lẹ́yìn ọjọ́ 3 ẹran iléyá tó kù lọ́dọ̀ ẹ̀, torí abùkátà sí ń tá a fẹ́ fi gbàlejò, abùkátà sí ń táwọn èèyàn ó jẹ, àwọn èèyàn bùkátà sí ń tí wọ́n jẹ, wọ́n á rí jẹ ni wọ́n tún tọ́jú pamọ́. Lànàbí wa kọ̀ fún wọn pé ẹ gbọ́dọ̀ tọ́jú ẹran pamọ́ jùjọ́ 3 lọ. Gbà tó wá di ọdún kẹwàá náà, àwọn sàhábà wa bi ànábì pé anafa'alu kama fa'alna fil aamil madi, ṣé báwo ṣe ṣẹlẹ̀ lọ́dún tó lọ, tẹ́ran ò gbọ́dọ̀ ṣẹ́kù lọ́dọ̀ wa jọjọ́ 3 lọ.
Ṣé bẹ́ẹ̀ náà nìdájọ́ kù nísìn lànàbì fi wá sọ̀rọ̀ yìí pé kuntu nahaytukum an iddikhari luhumil adahi min ajli dáfà, nínú riwaya mi, torí àlejò tá a gbà àti àìróúnjẹ, àìkárí oúnjẹ tí ń bẹ nù lùngbà náà, fawqa salas, mo fi kọ̀ fún yín, ẹ gbọ́, kò gbọ́dọ̀ jọjọ́ 3 lọ. Ẹran aléyá lẹ́jọ́ ọdún, jọ́ kejì, jọ́ kẹta, ó gbọ́dọ̀ tán. Bí òtẹ́ gbé jáde, àwọn tí wọ́n á rí nǹkan jẹ kán jẹ. Eléyìí ni Ànábì fi sọ bẹ́ẹ̀ pé al'an fakulu wa ta'imu wa dakhiru. Ṣùgbọ́n ń sin o, al-illa qad zalat, al-illa qad zalat, wal-hukmu yaduru ma'a al-illati wujudan wa adama. Ìdájọ́ nínú òfin Islam, ìdájọ́ máa wá pẹ̀lú ìlà. Ìlà ò ní pé sábàbí tó jẹ́ àgbédájọ́ yẹn kalẹ̀. Bàbá tí wàá rí sábàbí òun, a máa fún dájọ́ yẹn. Tí sábàbí ìlà yẹn bá ti yẹ, tó ti kú òun bẹ́ẹ̀, ìdájọ́ yẹn ó yí padà. Bàbá lọ́rin àjò ń sìn á ní àdínrùn kù. Wujidat illa lil qasr wa hiya safar. Ìrìn àjò tá a lọ ò ní ìlà tá a fi lè ṣe kọ́sùrù, tá a dírun kù. So ìgbà tá a bá ti wá délé, tá a kù sí tá a sí rìn àjò má, zalatil illa, ìlà yẹn ti kú mbẹ́. Wal hukmu yazulu ma'a zawalil illa. Ìdájọ́ yẹn náà ó yí padà nígbà tí sábàbí yẹn náà tó ti kú mbẹ́. Gbà tó ti wá di pé àbùkátà sáwọn tó fẹ́ jẹun má, àlejò alálejò, ebi ò pa àwọn èèyàn má, Ànábì wa ní fakulu, ẹ jẹ ẹran aléyá tẹ́ bá pa, ẹ̀jẹ̀ yìí tẹ́ bá lè jẹ, wa at'imu, ẹ fáwọn èèyàn jẹ, wa dakhiru, ẹ tún ṣẹ́kù, ẹsẹ̀ ẹran kù. Ó lè jọjọ́ 3 lọ, ó lè pọ́sẹ̀ kan, ó lè pọ́sẹ̀ 2, ẹsẹ̀ kò sí tó burú mbẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú májẹ̀mú kó já sí pé ẹran tó lẹ̀, ẹran tó tó lẹ̀, ẹran tó pọ̀. Ẹwà àwọn ẹran táwa ń pa lásìkò tiwa, bàbá fìílẹ̀ fáwọn tó fẹ́, àwọn tó pa ẹran gan kò tó wọn á jẹ. Àwọn tó pa ẹran gan, ẹran tó pa gan ò tó wọn á jẹ. Ṣùgbọ́n nusúnà Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ni pé kó fi ṣe sàárà. Bẹ́ẹ̀ bá ti rí ìtẹ́ ẹ̀jẹ̀ ń bẹ̀, fi ṣe sàárà, kò tún sí pé ó tún máa ṣẹ́kù lópin ìgbà tẹ́ran ò ti tó lẹ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ran bá tó ẹran tó pọ̀, ẹ lè ṣẹ́kù, kò sí nǹkan tí ó burú ń bẹ. Ilé súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó nìyẹn. Ẹ wá rí i tí wọ́n ń ṣe gẹ́gẹ́ bí ẹran oníyọ̀, ìpè kẹran yẹn lè má bàjẹ́, tí wọ́n ń tọ́jú ẹ̀ lópin ìgbà tó bá ti já sí pé àbùkátà sí jíjẹ, tá a sì láníyàn míì tá a fi ṣe bẹ́ẹ̀, tí ṣe pé a fẹ́ ṣe di ọdún káyókáyó kan tí ò lẹ́rìí inú ẹ̀sìn kan tá a fẹ́ ti bọnú ẹ̀sìn, tó bá já sí pé kí ara yẹn lè má bàjẹ́ ni lásìkò tí è ṣe pé àwa ṣẹ́kù oṣù 2, oṣù 6, eléyìí ìkọjá ààyè ó ti wà nú ẹ̀. Kákónú tí ò tọ́, kákónú ẹ̀sìn, kátẹ̀lé súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àkíyèsí kan wà tá a fẹ́ pera wa sí níyì tí ń bẹnu súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ma yalzamu murid at-tadhiyah idha dakhalat ashrun min dhil hijjah. Ẹn tó fẹ́ paléyà, ó ti rárí dájú pé òun fẹ́ paléyà, owó tó fẹ́ fi paléyà ti wà ńlẹ̀, ó ti láníyàn bẹ́ẹ̀, agbára bẹ́ẹ̀ sì ti wà fún un. Tí oṣù kejìlá ojú ọ̀run tàmásí Zilhijja tó bá ti lé, bí Zilhijja bá ti lé, inú súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní pé irú ẹni bẹ́ẹ̀ Kò gbọ́dọ̀ mú nǹkan kan nu irun ara ẹ̀. Ó fẹ́ fárun orí ni, fárun abíyá ni, fárun abẹ́ ni, gbogbo ibi irun bá wà tó lóun fẹ́ fa, èèwọ̀ ni. Inú súnà nábì ni pé èèwọ̀ ni, kò gbọ́dọ̀ fa. Àbí èékánná, ó fẹ́ rẹ́ èékánná, èékánná ọwọ́ ẹ̀ àbí èékánná ẹsẹ̀, lẹ́ni tó ti mọ̀ pé òun fẹ́ paléyá, tó ti dá a lójú pé òun fẹ́ paléyá. Inú súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ni pé kó má mú nǹkan kan nu ara ẹ̀, kó sì má mú nǹkan kan nu èékánná ara ẹ̀. Idha dakhalat ashru dhil hijja hurima ala man arada an yudahiya an ya'khudha min sha'rihi aw adfarihi. Bí ó bá ti lé, tóṣù bá ti lé, wọ́n ti ṣe léèwọ̀ ìpè ẹni tó bá fẹ́ pa ẹran o, liman arada an yudahiya, ẹni tó fẹ́ pa ẹran léyà o, a ti ṣe léèwọ̀ fún pé kó mú irun kan nu ara ẹ̀ àbí ìkànnà ọwọ́ ẹ̀ àbí ìkànnà rẹ̀, kó mú nǹkan bẹ̀. Èèwọ̀ ni fún ata yudahiya, títí tí ó fi pa ẹran léyà tó fẹ́ pa. Ó túmọ̀ sí pé ìwọ tó ti rárí dájú pọ̀ fẹ́ paléyà, gbàtà ti bẹ̀rẹ̀ àkọ́kọ́ Zilhijja, o gbọ́dọ̀ gẹrun, o gbọ́dọ̀ fa irun abíyá rẹ, o sì gbọ́dọ̀ fárun abẹ́ rẹ títí tó fi pa, tó fi lọ yídì níjọ́ ọdún, tó fi kírun, tó yẹ fi gbọ́ kútúbà, ó fi darí wálé. Bọ́ bá wá pa ẹran tán gbà náà, àrà tó bá wù ọ́ wá dá. Àtàyùdọ̀ ìhà, títí tí ó fi pa ẹran aléyá. Bẹ́ẹ̀ náà lobìnrin, obìnrin tó bá mọ̀ pé òun fẹ́ paléyá, nu súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tí Zilhijja bá ti wọlé, a fẹ́ dirun, torí kò sí bọ́ ṣe dirun irun rẹ̀ ó já, kò sí bọ́ ṣe dirun irun rẹ̀ ó já. Àbá fẹ́ ya irun pẹ̀lágbára, àbá fẹ́ kó irun ní ìtọ́rí pé yóò fa sábàbí kí irun rẹ̀ já, èyí tó fi ń dáa jù ní tẹ̀lé súnà náà fi lẹ̀ títí tó fi tẹ́ fi paléyà. Tẹ́ bá ti pa ẹran tán, yìí tó bá wù ọ́ nínú irun dídì láì ní fi irun kúrun dirun, kó túnra ẹ ṣe, gé kaná, yìí tó bá wù ọ́ kó wá ṣe ń gbà náà, níbàámu pẹ̀lú súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kí lè rí lórí ẹ̀? Eléyìí tá a rí iṣó lẹ́rìí, ó lẹ́rìí, ẹ̀rí lórí ẹ̀ ní tó fẹsẹ̀ múlẹ̀ ní hadisi Ummi Salama, hadisi yáwa ọ̀kan nínú yàwó Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tá a máa sí Ummi Salama, hadisi tí Ummi Salama tó gbà wá látọ̀dọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó fẹsẹ̀ múlẹ̀. Ká má gbọ́ ìsọkúsọ àwọn onífẹ̀ẹ́nú, àwọn kan wà onífẹ̀ẹ́nú ni wọ́n. Hadisi tó fẹsẹ̀ múlẹ̀, wọ́n ní ó fẹsẹ̀ múlẹ̀ láti tako súnà Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ni. Eléyìí fẹsẹ̀ múlẹ̀ tánàbí ti ní idha dakhala al-ashru, nígbà tí mẹ́wàá àkọ́kọ́ Zilhijja bó bá ti lé, tá a ti bẹ̀rẹ̀ pé a ti bẹ̀rẹ̀ Zilhijja báyìí, wa indahu udhiya yuridu an yudahiya, tá a wá rẹ́ni tó ní ẹran tó fẹ́ fi paléyà, ó ti rẹran, àbówó tó fẹ́ fi ra ẹran ti wà ńlẹ̀, ọkàn rẹ̀ ti balẹ̀ lórí iléyà pípọ́, ti mọ̀ pé òun ó pa á. Fala ya'khudanna sha'ran wala yuqallimanna dhafran. Kò gbọ́dọ̀ gbé, kò gbọ́dọ̀ gẹrun, kò gbọ́dọ̀ mú irun ara ẹ̀ ká, kò sì gbọ́dọ̀ rẹ́ èékánná rẹ̀ ká. Sunna Anabi wa Muhammad, anabi ni fala ya'khudhanna, riwaya mi, fala ya'khudhanna min sha'rihi Aw adfarihi shay'a. Kò gbọ́dọ̀ mú nǹkan kan nu ara ẹ̀, kò gbọ́dọ̀ rẹ́ nǹkan kan nu èékánná ọwọ́ àbí èékánná ẹsẹ̀ ńgbà tí 10 àkọ́kọ́ Zilhijja yẹn bá ti lé nínú súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ni. Eléyìí túmọ̀ sí pé ẹni tí ò bá mà ipe Ọlọ́run lè ṣe, kò láníyàn pé òun pẹran léyà, ó ti gẹrun àbó ti rẹ́ ìkánná, bóyá Zilhijja ti di mẹ́ta mẹ́rin lágbára wá dé fún un láti paléyà. Ìyẹn ò túmọ̀ sí pé kò ní í paléyà o, torí pé ìgbà tágbára ti dé, ìgbà tágbára dé fún sìn tó o sì mà ìpagbára yóò dé, èyí tó ti gẹ́nu run àbí èyí tó gẹ́nu èékánná kò lẹ́sẹ̀ lórí ẹ̀, kò sí ní tó burú mbẹ̀. Kò wá ní pé ń toró òun ti gẹrun àbó ń ti fárun abíyá àbó ń ti gé èékánná ẹsẹ̀, èékánná ọwọ́, òun ò fẹ́ paléyà má bẹ́ẹ̀ kọ́ o. Súnà nábì ní ká pa, àbí bẹ́ẹ̀ kọ́, ẹni tó gbàgbé, ó ti gbàgbé, ó sì mọ̀ pé òun paléyà, ìgbàgbé ló mú gé èékánná ẹ̀, ló mú gẹrun ẹ̀, ìyẹn ò túmọ̀ sí pé kò ní léyà o. Tora ara àwọn àmì tán ni tó o bá ti wá gẹrun rẹ àbò gé èékánná ọwọ́ rẹ ọ̀ níléyà, ó níléyà o, yóò gbalada léyà. Ṣùgbọ́n irú ẹni bẹ́ẹ̀ kò tẹ̀lé súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àkíyèsí kan yìí tí a tún pera wa sí: ǹjẹ́ obìnrin lè pa ẹran iléyá fúnra ẹ̀? Obìnrin tí ó lè pa ẹran iléyá fúnra ẹ̀ nínú òfin Islam? Àwọn olùmọ̀ ní hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó fẹsẹ̀ múlẹ̀ tó ní inna Allaha kataba al-ihsana ala kulli shay fa idha qataltum fa ahsinu al-qitla wa idha dhabahtum fa ahsinu adh-dhibha falyuhidda ahadukum shafratahu waliyurih dhabihatahu. Bẹ́ẹ̀ bá fẹ́ pa ẹran, ẹ pa ẹran náà kó dáa. A gbọ́dọ̀ pa ẹran, kì í ṣe pa wà fara ní ẹran. Pípa ẹran nídìí ìgboyà, ó nídìí ìgboyà. Kì í ṣe pé ọ wà bẹ̀rẹ̀ sí pa ẹran pé bisimilahi Allahu akbar, ọ wà dáárín kan, àánú ẹran wà mú ọ lọ́wọ́ dáárín méjì lọ́wọ́ nílé pa ẹran mọ́. A sì rí i pé obìnrin ò ní ìgboyà. Làwọn olùmọ̀fin ní bóbìnrin bá ti rí i pé kò sí ìgboyà fóun láti pa ẹran, ó fi lẹ̀. Ṣùgbọ́n tí ìgboyà bá ń bẹ pẹ̀lú ẹ̀, kò sí ní tó tako kí obìnrin kó pa ẹran nínú òfin Islam, torí pé ààrẹ rí i pé nínú àwọn sọ̀hábíyàt tán ní ìgboyà, wọn a máa dún bú ẹran fúnra wọn, tí ò sì síta, kò sí ní tó tako bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn sọ̀hábà yòókù, ní ìtò ń túmọ̀ sí pé àwọn sọ̀hábà wọn náà fara máa kò sí takò lórí ẹ̀. Ṣùgbọ́n látara pé àìsígboyà ó pọ̀ fáwọn obìnrin wa púpọ̀ jù, ẹni tó nígboyà tó mọ ẹran pa níbàámu pẹ̀lú òfin Ọlọ́run àti sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ní ká gbé fún, ká pa nítorí tọ́lọ́run, kọ́lọ́wọ́ bá Allah lè gbà níjọsìn fún abẹ́ Ọlọ́run bá subhanahu wa ta'ala. Gbogbo yìí tá a ṣe nínú ìjọsìn nínú ọdún léyà yìí, lẹ́ran pípa ni, ní sàárà tá a ṣe ni, ní ìdí tá a lọ ni, irun tá a kí ni, ìsọ ẹbí pọ̀ ni, Ọlọ́run kó tẹ́wọ́ gba gbogbo ẹ̀ níjọsìn lọ́wọ́ wa, kó wá ń ṣe kó jẹ́ ká ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún náà láyé àtàwọn àtẹ̀yìn bọ́lọ̀ ń ṣe wá kó àjọ láyé ń bí, Ọlọ́run kó kó àjọ bẹ́ẹ̀ nù ọgbà àlùjánnà. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله.
ولله.